Sam Larry tún ti sọ̀rọ̀ jáde. Ẹ̀yin èèyàn, ẹ kú àmójúbà. Sam Larry ti sọ̀rọ̀ jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pariwo pé bó Sam Larry wà, ẹ bá wa mú Sam Larry, ẹni kó máa bọ̀ ńlẹ̀. Sam Larry ti sọ̀rọ̀ jáde o. Ẹ jẹ́ á tún kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé tiwa ni, tèmi ni, tẹ̀yin ni, tí gbogbo wa ni. Sam Larry tún ti sọ̀rọ̀ jáde o. Sam Larry ti sọ̀rọ̀ jáde o. Ibi báyìí ni voice yẹn dé sí, ibi tó dé sí rèé. Sam Larry sọ̀rọ̀ jáde. Ṣé ẹ mọ̀ pé a sọ fẹ́yìn èèyàn pé kẹ́ ẹ máa tẹ̀lé wa, ẹ máa fọkàn bá wa bọ̀, ẹ máa fọkàn bá wa lọ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fojú sọ́nà láti rí arákùnrin tó ń pè ní Sam Larry àtòun àti Naira Marley, tí oníkálukú bẹ̀rẹ̀ sí ní fojú sọ́nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀, táwọn èèyàn fojú sọ́nà gan-an. Ẹ̀yin èèyàn wa, Sam Larry tó ti sọ̀rọ̀ tuntun jáde o. Ọ̀rọ̀ tó wá sọ jáde yìí, ó wà lọ́wọ́ tiyín, ó wà lọ́wọ́ tèmi. Tá a bá ti jọ fetí gbọ́, a jọ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Sam Larry sọ̀rọ̀, ó ní òun kí àwọn ọlọ́pàá Nàìjíríà, òun kí ẹ pé wọ́n kú iṣẹ́. Mo máa play ẹ̀ fún yín o. Sam Larry ló ń kí àwọn ọlọ́pàá Nàìjíríà pé wọ́n kú iṣẹ́ tí wọ́n ń ṣe láti máa ṣèwádìí ẹni tó pa Mohbad. Ó ní ẹnikẹ́ni tí ọ̀rọ̀ náà bá ṣí mọ́ lórí, kí wọ́n dájọ́ tó bá tọ́ fún un. Ó ní ikú Mohbad ó ló dùn òun. Ó ní bó lè yóò ṣe wá pọmọ ọlọ́mọ. Ó lẹ́ni tó bá pààyàn, pípa ni wọ́n máa parú onítọ̀hún. Ní tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún yín ni pé ibo lọ̀rọ̀ fẹ́ já sí? Ibo ni abẹ́rẹ́ ọ̀rọ̀ ìfẹ́ tán sí? Apá abo òun ni ká fi ọ̀rọ̀ yìí tì sí? Nígbà tí Sam Larry náà ti jáde báyìí, tóun náà tún sọ pé òun kí àwọn ọlọ́pàá, tí Sam Larry náà sọ pé àwọn ọlọ́pàá kú iṣẹ́, tí Sam Larry náà ti sọ pé ẹni tó bá pààyàn, pípa náà máa pa, Sam Larry náà ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó pé ọkàn ẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn ọlọ́pàá náà ò dúró nínú ìwádìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn èèyàn tó jẹ́ ọmọ Nàìjíríà àtàwọn tó wà Nàìjíríà gangan àtàwọn tó wà ní diaspora, àwọn náà ò dúró. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní jọ gbé yẹ̀wò síra wọn, oníkálukú bẹ̀rẹ̀ sí ní gbé yẹ̀wò síra wọn. Ibo lọ̀rọ̀ ìfẹ́ já sí báyìí? Sam Larry jáde, ó sọ̀rọ̀ jáde. Mo máa play voice náà fún yín báyìí. Ọ̀rọ̀ tó tún ní o. Ṣé ẹ mọ̀ pé nígbà kan, nígbà kan, nígbà kan, nígbà kan, nígbà kan, ọ̀rọ̀ kan ti jáde rí táwọn èèyàn pariwo tán láwọn ò fẹ́, but pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń béèrè fún Sam Larry àti Naira Marley pọ̀ yẹ kán yọjú sílé, òun ló fa ọ̀rọ̀ tuntun ilé tí Naira Marley ẹ̀ tí Sam Larry tún gbé jáde yìí. Kò ń ṣe Naira Marley, Sam Larry. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé gbogbo nǹkan láyé yìí ló jẹ́ pé ó máa ń gba ọgbọ́n àti òye. Tá a bá ti wá gbọ́ voice yẹn tán, tá a bá ti gbọ́ voice Sam Larry yẹn gangan tán, tẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ, á wàá lọ sí ìpele tó kàn àtàwọn nǹkan míì eléyìí tá a fẹ́ gbé yẹ̀ wò. Ẹ kó má dàbí irọ́, ẹ jẹ́ kí a jọ fetí gbọ́, ẹ jẹ́ a jọ fetí gbọ́.
Mohbad ànílù eléyìí lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń wojú mi náà, tó ń wò mí lórí social media yìí, tó ń wò mí tí mi fi ń sọ̀rọ̀ yìí, ojú yóò ní fọ́. Gbogbo ala máa jèrè ọmọ wa.
Ṣé ẹ rí ibi tí Sam Larry ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Ẹ rí i pé ọ̀rọ̀ ilé ìyàtọ̀ sí ilé tó sọ ń gbà yẹn. Ó lóun kọ́kọ́ kí àwọn ẹbí Mohbad ipe àní ríru eléyìí mọ́. Ó lóun dẹ̀ kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wo òun gangan lórí social media, ìpojú wọn ò ní fọ́. Ẹ̀sùnlẹ̀, ẹ̀sùnlẹ̀.
Àníkún kékeré, àdàgbà àdógbò, nǹkan kò ní ṣe wá. Àríbádíṣà ọ̀nà gbégbá. Ọlọ́run rínú, Ọlọ́run dẹ̀ mẹ́ni tó ń sin òun. Èmi ò mọ kankan nípa ikú Mohbad. Èmi mò ń sọ̀rọ̀, Samson Erinfọlámi Balógun Elétù. Kò sí kankan tí mi mọ, ọwọ́ mi mọ́. Gẹ́gẹ́ bí bisimilayi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mi sọ lẹ́ẹ̀kan, mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró ilẹ̀ wa Nàìjíríà ń gbé ọkú iṣẹ́ takuntakun lórí iṣẹ́ tó ń ṣe lórí ikú Mohbad. Kó bá wádìí òfin tó tó ikú tó pa, kó bá wá ẹni tí kìíní bá wá sí mọ́ lórí ìjọba, ẹ dájọ́ bóyá yẹ àti bó ṣe tó. Ẹ dájọ́ fẹ́ni tó bá pa ọmọlọ́mọ. Èmi ò lè pa Mohbad o, mo ò lè pa.
Mohbad, kò sí nǹkan tó ṣe fún mi ní fẹ́ pa. Kí lèèyàn fẹ́ pààyàn fún? Èèyàn tó bá pààyàn máa pa ni, inshallah, ó máa pa ni.
Ẹ̀yin olólùfẹ́ wa, Sam Larry, ohun rẹ̀ lẹ́gbọ́n yẹn o. Lórí ọ̀rọ̀ kan tẹ́yìn yẹn tó ń sọ nípa pé Naira Marley arrest, Naira Marley arrest, Naira Marley arrest, pé ẹ̀kan ti arrest Naira Marley, nínú next program wa lẹ ti máa gbọ́ yẹn. Now, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá gbọ́ yìí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ lẹ́tọ́rí tí Sam Larry náà tó ti fi ránṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé síbẹ̀síbẹ̀ àwọn èèyàn yarí wípé nǹkan táwọn fẹ́ gangan òun ni wípé àfi kí Sam Larry, Naira Marley kán máa bọ̀ nílé láti jẹ́ pé kán wá sọ tẹnu wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ń bínú o, wọ́n ń bí inú gangan gangan, wọ́n ń bí inú gidi gan. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé táwọn ọmọ Nàìjíríà bá ń bínú, Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀. Àgbàdua kí nǹkan burúkú ṣẹlẹ̀, nǹkan dáadáa ni yóò máa ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ikú Mohbad ó dùn àwọn èèyàn gan. Tó lórí ọ̀rọ̀ tí Sam Larry wá sọ yẹn, ṣé ẹ rántí pé n tó fa táwọn èèyàn fi ń pariwo Sam Larry, Sam Larry, Sam Larry mọ̀ ń pa ẹ̀, Sam Larry lọ́wọ́ ń pa ẹ̀, sọ yẹ kán mú Sam Larry? Ṣé ẹ mọ̀ pé kò sẹ́yìn ọ̀rọ̀ fídíò kan tó jáde níbi tí wọ́n sọ pé Sam Larry ti lọ na àwọn, ibi tó sọ pé Sam Larry ti lọ na àwọn Mohbad, òun àtàwọn kò ń tiẹ̀ sí àwọn tó wà ń bẹ̀ pọ̀, but Mohbad wọ́n sọ pé wọ́n nà. Fídíò kan táwọn èèyàn ń gbé káàkiri àtàwọn threatening word kan tí Mohbad náà ti fi síta tẹ́lẹ̀ pé tóun bá kú àbí tí nǹkan kan bá ṣe òun, wípé Naira Marley àti àwọn boys ẹ̀ ní káwọn èèyàn hold responsible. Ṣùgbọ́n sìn ọ̀rọ̀ ti wá di nǹkan tí Sam Larry ti wá jáde, ó ti di nǹkan tí Sam Larry ti debunk pé káyà àwọn ọmọ Nàìjíríà jọ kan ṣàánú òun, pé òun ò mọ kankan pa ẹ̀. Ọ̀rọ̀ ti wá di nǹkan tí Sam Larry wá ń sọ pé gbogbo tó wà nílẹ̀ yìí o, káwọn èèyàn jọ o, kàn ṣe òun jẹ́jẹ́ o, ipe ọwọ́ tòun mọ́, òun ò dẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Síbẹ̀síbẹ̀ làwọn èèyàn sọ pé kó dẹ̀ máa bọ̀ Nàìjíríà, kí Naira Marley dẹ̀ máa bọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n mo sọ fún yín pé nínú next program wa, ó ní nǹkan kan tá a máa fi hàn yín, ó dẹ̀ ní nǹkan kan tá a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin ṣáà tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ fojú sọ́nà kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ ikú Mohbad, mo sọ fún yín pé ó ti kúrò ní nǹkan tí àwọn èèyàn fi ń ṣeré tàbí nǹkan tí àwọn èèyàn fi ń ṣe àwàdà. Ìyá Mohbad sọ̀rọ̀, bàbá Mohbad sọ̀rọ̀, àwọn ẹbí Mohbad sọ̀rọ̀, àwọn ọlọ́pàá dẹ̀ ń ṣiṣẹ́ tí wọ́n lọ, àwọn aráàlú náà ò dúró, àwọn tó ń gather evidence jọ rẹpẹtẹ, àwọn tó jẹ́ pé àdúrà náà lè ṣe láti máa fi ránṣẹ́. Ṣe mọ̀ pẹ̀lú mi wà tí pé ibi tó wà kò lè láǹfààní àti súnmọ́ ibi tí àwọn ẹbí Mohbad wà, tàbí kó jẹ́ pé kò lè láǹfààní àti súnmọ́ ibi tí àwọn ọlọ́pàá wà débi pé ó fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn. But aláwọn èèyàn kan tẹ́ pé silently prayer làwọn fi ránṣẹ́. Ó lè jẹ́ Muslim, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ àwọn ẹlẹ́sìn àbáláyé, pé kó ní kálukú ṣáà ti dìde kó pe nǹkan tó gbójúlé. Ìgbàgbọ́ wa ni pé ní orílẹ̀-èdè Nàìjíríà kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. A gbàgbọ́ pé ẹni tí Ọlọ́run ò bá lè mú kò tí ì dáa. Gbogbo ẹ̀ náà máa ń ṣíjú wá gbà mí tí pẹ́ lómi wà tí pé alágbára ayé ni. Ìgbà tọ́lọ́run bá dẹ̀ fẹ́ mú fún wa báyìí, ẹ̀ẹ̀kan rí pé jábútẹ́ báyìí lọ́lọ́run á kàn mú nítọ̀hún. Tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́ fẹ́ lómi, ẹ̀ẹ̀kan rí pé wẹ́rẹ́ báyìí ni ìdájọ́ kan máa wọlé fún onítọ̀hún. Ìdí nìyẹn tá a fi sọ pé ẹ̀yin èèyàn tẹ́ ń support Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sì remain calm. Ṣó ti yé yín? A ti sọ̀rọ̀ yẹn lórí ètò lánàá pé tí ẹlẹ́bi ò bá farabalẹ̀ ńgbà míì, ó lè padà, tẹ́ni tó jàre ò bá farabalẹ̀, ó lè padà kó tún wá jẹ̀bi. Àdẹ̀fẹ́ jẹ̀bi, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká jẹ̀bi. Ìdí nìyẹn tá a fi ń sọ pé ojú wa ò ní ríbi, ọmọ wa ò ní kú, àní gbọ́mọ sí. Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ kúkú ni gbogbo wa ń dá sí yìí. Gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá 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 tó wà káàkiri all over the world, gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá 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 tó jẹ́ pé wọ́n fi tọmọ tí wọ́n gan sílẹ̀, wọ́n fọkàn bá irúfẹ́ nǹkan báyìí lọ. Ṣé ẹ mọ̀ gbígbà mi wà tí pé tí ò bá nírú ẹni, onítọ̀hún ò ní kọ kí èèyàn kú. Ṣùgbọ́n tó bá ti nírú ẹni, kò ní lè fi irú kan bẹ́ẹ̀ ṣeré, torí mọ̀ pé ó mọ̀ pé òun náà ní irú ẹ̀. But a sì rí àwọn èèyàn tó jẹ́ pé bọ́rọ̀ yìí ṣiṣẹ́lẹ̀ yìí, wọ́n rí ikú Mohbad bí anything nígbà tó jẹ́ pé wọ́n ní irú Mohbad. Ẹlòmíì dẹ́wà tí pé ó ní irú Mohbad, bóyá wọn ò wúlò fún un. Ṣùgbọ́n èèyàn tó bá jẹ́ pé abiyamọ ni, ọ̀rọ̀ ikú Mohbad ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ba onítọ̀hún lọ́kàn jẹ́.
Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Kẹ́ tó pàdé wa ní abala kejì àwọn ètò wa, Quadri Hamzat òun náà ni ntì yín tòótọ́ àwa la tí mo wá fún yín. Ẹ ṣé o. QH Radio to the world.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.